Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Tó máa ṣe voice over ìpè rakata rakata, ẹ máa upload ẹ lẹ́yọ̀ kọ̀ọ̀kan, fọ́tò ọmọ ẹ̀, fọ́tò ọkọ ẹ̀, fọ́tò ẹbí ẹ̀, fọ́tò ara ẹ̀, ẹ máa upload ẹ̀. Mo nídìí page yẹn bíi mẹ́ta lórí TikTok. Ìyábọ̀ Pọmọlẹ́kúnjayé, ẹ jọ̀ọ́, ẹ send account number yín sí mi kí n fún yín lówó, kí n fún yín lówó. Wọ́n ti fún mi lówó kí n máa fún yín. Ṣó ti yé? Wọ́n ti fún mi lówó kí n máa fún yín, máa fún yín lówó. Àwọn fans Lizzy Anjorin ló fún mi lówó o. Àwọn fans Lizzy Anjorin ló fún mi lówó. Àwọn blogs yẹn, wọ́n ní máa fún yín lówó, máa fún yín. Ẹ̀yin tẹ́ bá wà Nàìjíríà tẹ́ ní ìdí ẹlòmíì wà kò ní. Mo ti write àwọn kan, wọ́n láwọn ò ní ìdí ẹ̀. Thank you so much, gbogbo ẹ̀yin tẹ́ ní ìdí ẹ̀, tẹ́ ń ṣe pẹ̀lú passion. Àwọn kan dẹ̀ rèé, kì í ṣe pé ìyà ń jẹ wọ́n, ṣùgbọ́n just to support them for their data. So mo need another blog. Ìyábọ̀ Pọ́nmọ́lẹ́kúnjayé, ẹ̀jọ̀, iṣẹ́ tẹ̀yìn máa ṣe nìyẹn. Mo máa dedicate àwọn èèyàn bíi mẹ́ta fún yín tó máa bá yín lọ máa wá àwọn fídíò gbogbo àwọn blogger yẹn, cut and sew yẹn tó ń bú Lizzy Anjorin yẹn, lọ gbé fọ́tò wọn, ẹ gbé fọ́tò ìyá wọn, tọmọ wọn tó bá ti upload, ẹ gbé sáré. Anybody tẹ́ bá ti rí tó ganu sọ̀rọ̀ Lizzy Anjorin lórí, tó blog Lizzy Anjorin lórí Facebook yamayama, ẹ lọ cut fọ́tò ẹ, ẹ cut fọ́tò ọmọ ẹ, ẹ cut fọ́tò ọkọ ẹ, ẹ lọ dá, ẹ lọ wá èpè kàbìtìkàbìtì, ẹ wá àwọn tó mú èpè iṣẹ́ ní kó wá gbowó. Mò ń ra èpè, mò ń ra èpè, kó wá gbowó lọ́wọ́ mi. Ẹ gbé fọ́tò wọn sórí TikTok, ẹ ṣí, ẹ gbé síbẹ̀ káwọn family wọn náà máa rí bẹ́ẹ̀, kó máa gbádùn ẹ̀. New dimension, new dimension era la wà. No retreat, no surrender. New, mo ń bọ̀ o, mo ṣan rice ni o, mo fẹ́ ṣe fried rice. Ọkọ mi ti lọ bí iṣẹ́. Ọkùnrin ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn, ó iṣẹ́ lójú méjèèjì fún àwa ìyàwó àtọmọ. Wèrè kan wá ní èmi sunkún kọ́ wá ṣe wedding fún lórí yín burú. Ẹ rí wedding mi, ẹ rí tọkọ mi máa ná. Na dey joke, na dey joke. Ẹ mọ̀ pé adé mi atọ́ba tẹ́lẹ̀ kó tó jọba ni. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ̀yin tẹ́ bá ẹ Ìyábọ̀ Pọmọlẹ́kúnjayé blogs, ẹ bá mi follow ẹ lórí TikTok. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, mo máa ṣe show later nírọ̀lẹ́. Ìyábọ̀ Pọmọlẹ́kúnjayé blog, ẹ bá mi follow ẹ lórí TikTok. Ẹ follow ẹ, follow ẹ, follow ẹ. Ọlá Olújà, eye for eye for eye ni o, kò sáyè mọ́. Wọ́n rò bí àwọn nìkan làwọn ní monopoly wèrè. Àwa gbọ́n máa build àwọn tó máa bá wa ṣe wèrè. Ẹ bá mi follow Ìyábọ̀ Pọmọlẹ́kúnjayé blog. So Ìyábọ̀ Pọmọlẹ́kúnjayé blog nìkan ló máa blog kọ́ndẹ̀. Ẹ make sure pé ẹ ní backup page. Ẹ máa blog àwọn tó bá ti bú Lizzy Anjorin àtàwọn cut and sew ìyẹn, àwọn tó ń jẹ́ èèyàn ni o. Ẹ kàn máa blog àwọn yẹn. Ẹ má bá mi lọ wá àwọn, ẹ máa sọ fún mi. A máa employ àwọn tó mọ èpè iṣẹ́, tọmọ fọ́tò wọn ṣe. Ẹlòmíì tẹ́ bá dẹ̀ tún ní story ẹ̀, story ẹnu wọn, ẹ bá ti blog ẹ bá wọn yẹn máa sọ story wọn fún yín. A máa bá yín máa share ẹ, a máa share ẹ tó máa go viral nígbà tí wọ́n bá ba yín àwọn náà jẹ́. Torí mo ráwọn ìyá kan tó máa ń búyè mẹ́sàn-án gbà kan, tí bá ti lè blog wọn sórí page ní báyìí, àwọn ìyá yẹn máa sá lọ. So torí they cannot take it, but they can give. So wọ́n tẹ́ bá ti ń ṣe bẹ́ẹ̀ fáwọn yẹn náà, àwọn òrè kankan tó ń ṣe show yẹn, ẹ máa rí pé we will get there. Ah, we go get there. Ẹ má fọ̀ ẹ nǹkan tó bá láwọn mọ̀ ṣe, we do it back for them. So okóníkálukú lọ sọ wá gbéjẹ́mọ́wọ́ àti ní kẹ́ fi Lizzy Anjorin, ẹ fi Lizzy Anjorin sílẹ̀, ẹ filẹ̀, let live and let other live. Ẹ ní rárá, ẹ fẹ́ live, ẹ fẹ́ kọ́ live. Ẹ̀yin náà ẹ jẹ́ a máa ṣe fúnra wa. Ẹ wo, èmi ò gbọ́ pa o. Wọ́n ti gé títí màmá lọ o lórí ọ̀rọ̀ Lizzy Anjorin. Wọ́n ti gé tí mi lọ. Mi ò níṣẹ́ méjì tí wọ́n ń ṣe lórí social media. We sit down there, we die there. Ọlọ́run kẹ́ gbé mi lọ kóòtù gan, mi ní dákẹ́. Ó dàbẹ́ ẹ̀ mọ̀ mi, èmi tí mo ti sign. Kẹ́ gbé mi lọ kóòtù lórí ọ̀rọ̀ Lizzy Anjorin, mi ní dákẹ́. Yèyé Mẹ́ṣọ́ nìkan ló lè sọ pé sí èyí dákẹ́. Yèyé Mẹ́ṣọ́ nìkan, wọ́n rán mi iṣẹ́ o, ṣùgbọ́n àwọn nìkan wọ́n lè gba nǹkan sí lọ́wọ́ mi. Àwọn nìkan ló lè sọ pé ó yá sí màmá, ó ti tó, ó ti tó, ó ti tó. Lizzy Anjorin nìkan ló lè stop me. Nobody can stop me. You don't know the content. Ó dàbí ẹ mọ̀ mi, ẹ mọ̀ pé mo sign.
Èmi ò ṣiṣẹ́ dáàrin kí n padà. A máa ṣe dópin ni, a máa ṣe dópin ni. Màá ṣiṣẹ́ dáàrin, màá wá padà. Ọlọ́run má jẹ́ rírú ẹ̀. Ẹni ṣiṣẹ́ ló jèrè. A máa jọ jèrè ni, a máa jèrè ní pé a tẹ̀lé lùsà. A máa rí pé a jèrè pé àwọn aninilára gbogbo wọn ti kú tán. A ní fi yín lé, ọkàn yóò ní balẹ̀. Ṣó ń yé yín bẹ́ẹ̀ yẹn? Àwa la ṣiṣẹ́, àníṣe fọmọ ẹlòmíì jẹ. Ẹ bá mi ṣí blog, ẹ̀yin tẹ́ bá mi ṣí TikTok, ẹ jọ̀ọ́, màmá fún yín lówó lóṣù, màmá fún yín lówó lóṣù, owó blogging. Àwọn sponsor wa, wọ́n máa support wa lọ. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, at least tábàárà àwọn sponsor tó ń fún wa ní monthly allowances láti máa support yín, torí èyí tẹ́ fẹ́ bá wa ṣí page yẹn, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run. I need two more bloggers on TikTok lẹ́yìn Ìyábọ̀ Pọmọlẹ́kún Jayé. Orúkọ blog ni o, torí ìgbà yẹn wọ́n sọ pé orúkọ yín ni o, bí asán ni mú yín ló ń jẹ́ bẹ́ẹ̀. Z, that page waka about must go down. Ṣó ń gbé page, ṣó ń gbé fídíò Yèyé Mẹ́ṣọ́, àbò gbé fọ́tò Yèyé Mẹ́ṣọ́? Ẹ send ẹ̀ sí mi, ẹ send bíi ẹ kí èèyàn kan, èèyàn kan ni mo sọ ọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má dábò mi because ẹ má trigger mind mi. Kí èèyàn kan lórí Facebook tó bá ní WhatsApp number mi kó send link fídíò mẹ́ta àbí mẹ́rin tí Waka About ti ṣe lórí Yèyé Mẹ́ṣọ́, tó bá ti gbé fọ́tò wọn sí, tó bá gbé fọ́tò Yèyé Mẹ́ṣọ́ sí, ẹ send ẹ̀ sí mi. I need three of his link. I will report three together. Kó lọ máa sunkún, wọn kún pẹ́ sunkún, kò lè kàn mí, wọ́n ti gé tì mí lọ. Ṣó ti yé? Mo ṣe fried rice ni, ẹ má bínú, ọkọ mi ti lọ bí iṣẹ́, à ń dáná sílẹ̀, a fẹ́ ṣe fried rice àti dòdò. Fried rice àti dòdò. Ṣó ti yé? Ẹ̀hẹ́n, mo ti da rice sórí iná, kó máa jiná lọ. You dey enjoy o. Ah, Mama F, I cannot keep myself. You dey house? Mama F, if you dey house, show up now. Show me we see. Show me we see. I dey get headache small small. I no sleep well last night. I no quick sleep. Eh? I saw one woman hosting live on TikTok telling us that make Adotoshi pick us. Eh, make you come pick now. They go pick, they go tire. How many people they won't pick? So he campaign. So when they use Adotoshi, they bully Lizzy Anjorin. Lizzy Anjorin no pick us. Eh, make they come dey pick now now. Abi, shebi they get money to do ẹjọ́. Wọn ò lówó oríire, ṣùgbọ́n owó ẹjọ́ lọ nílé. Make they come dey come pick una. Yes, they go pick, they go tire. They go pick, they go tire now. Wọ́n ti láwọn olówó ẹjọ́, ẹjọ́ máa pick. Let them pick. Ẹ wọ, ẹ ṣí page lórí TikTok jàre. Ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́, ẹ lọ ṣí fake page lórí TikTok. Ẹ send the link here mẹ́ta, you go give me money. I no get money o. Ṣé me I dey drink garri morning, garri afternoon, garri night. You say make I give you money. Where you wan make I see money? Garri èmi àtàwọn ọmọ mi mu, èyí tí mò ń wúkọ́, garri ló fa kọ́. Ní ìlú owó bẹ ṣe ń rí mi. Owó tó fún mi kò ṣe é ná ni. Owó àwọn blogger ni. So ẹ̀yin blogger tí mi ti fún lówó, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ write mi o. Mo dẹ̀ máa wo page yín. You write me on WhatsApp and put your page name. Let me check. Kí lè fún yín lówó data. Ẹ jọ̀ọ́, ojú òní tí yín, ẹ kú àdúró tí ẹ kú ìfẹ́. Ẹ má fọ. Ẹ that page is again. Ẹ torí pé I flag monetization, mo máa flag ẹ three. Ẹ mo ti block page yẹn, but ẹ kàn send link ẹ bíi mẹ́ta tó lo fọ́tò Yèyé Mẹ̀ṣọ́. Kódà kó má jẹ́ fídíò Lizzy Anjorin, tó bá ti lè lọ fọ́tò Lizzy Anjorin báyìí, ẹ send link ẹ bíi mẹ́ta sí mi. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Facebook gbọ́dọ̀ gbé page yẹn lọ. Ẹ send link ẹ bíi mẹ́ta sí mẹ́rin sí mi.
Ẹ send ẹ̀ sí mi. Nǹkan tí mo ṣe, report tí mo fún woman tó pera ẹ̀ ní kí lorúkọ ẹ̀, Obim blog yẹn, nǹkan report tí mo fi kọ fún Facebook ni máa kọ fún nípa ẹ̀. Ṣó ti yé yín? Ẹ má fọ̀ z money ó pọ̀ mí lówó lọ́wọ́. Z gàrí ni kẹ́kọ̀ọ́, z gàrí. Gàrí ni mò ń mu láàárọ̀, gàrí ni mò ń mu lọ́sàn-án, gàrí ni mò ń mu lálẹ́. Wọ́n ní ẹ̀pà gbòòrí sìn ẹ̀kọ́ má rí ojú ló ń dùn wọ́n. Ẹ̀yìn ẹjẹ́ ń flag ẹ̀tàn kọ́ wa máa sunkún, máa lọ fún wọn back to back ni, torí àwọn èèyàn rí wọ́n sìn, wọ́n rí péjì yẹn sìn, wọ́n ò sọ̀rọ̀, wọ́n ò sọ̀rọ̀. Wọ́n rí pé péjì yẹn ò níṣẹ́. Gbogbo ibi tó ti ń bu Lizzy Anjorin, péjì yẹn ń gbé, wọ́n ò sọ̀rọ̀. Tábà wá flag ẹ̀ tán, wọ́n á kéyìn wọn sókè. Mi tí ní sọ̀rọ̀ ń sìn, ó dìgbà tí n bá flag ẹ̀ kí wọ́n á rí wọn kán sọ̀rọ̀. Orí wọn tó pààyàn, ibẹ̀ ni máa ti kọ́kọ́ lọ́ṣọ lórí wọn, ibẹ̀ ni máa kọ́kọ́ fi lọ́ṣọ. Ṣó ti yé yín? You should all lock your page and use fake profile to open page and comment. Yes. Ẹ lọ, ẹ̀yin àwọn warriors tó bá lórí profile, ẹ lọ sí fake, ẹ lock page yín kẹ́ fi máa comment. Okay, ẹ̀yin warriors ẹ bá ń lórí profile, ẹ lock profile yín kẹ́ fi máa comment. Okay, lọ sí fake profile. Ẹ kàn máa ṣí another account náà ní Jumi Adéjumi. Ẹ ṣí another account, kì í ṣe dandan ní kẹ́ lórúkọ yín. You all will eat fried rice now. I'm cooking fried rice. So liquor. So liquor.
Yeah.
Liquor, liquor. Look at your white teeth. Eléyìí white. Ṣọ́rọ̀ mi yé yín. Yes, we must expose bullies. Of course. Since they enjoy in coming for someone that doesn't have their time, we will go for them too. Now, ẹ̀yin bloggers, go for their favorite. Don't be distracted. Àwọn bloggers tá máa yàn, tó máa blog àwọn shenanigans, àwọn ewúrẹ́ wọn yẹn, àwọn yẹn máa wà lórí TikTok, tó máa cut àwọn fídíò wọn, máa ṣépè fún wọn bẹ́ẹ̀, àwọn fọ́tò wọn tó máa ṣépè fún wọn bẹ́ẹ̀, wọ́n á ṣépè fáwọn náà, wọ́n máa gbáskì. Ẹ̀yin warriors, tẹ́ bá ti rí pé àwọn bloggers warriors ti ń bẹ̀rẹ̀ iṣẹ́ lórí TikTok, tó ti bẹ̀rẹ̀ lórí, ẹ lọ máa ṣépè fún wọn bẹ́ẹ̀. Ẹ wọ́n èpè ògidì èpè fún wọn ni o. Ẹ wọ́n fún wọn kó lárinrin, kó lẹ́tìkẹ́. Ẹ wọ́n fún wọn kó make sense. Ẹ wọ́n gidi fún wọn, ẹ má jẹ́ ó tutù. Àwọn lórí ibú, àwọn olóṣì somebody, àwọn títí wọ́n ti ta. Yèyé Mẹ̀ṣọ́ gbé progress síta ń sìn. I dey go open Facebook take fight for her now. Oya, go and open Facebook take fight. I trust you. Abeg, Mama F, no kill me. Come fight for her. Àwọn kan send nǹkan kan sí, àwọn ló send nǹkan sí mi bọ̀. Ta lélẹ̀? Who is this? Ah, okay. It's you. Mo ń bọ̀. Àṣẹ. All right, all right. All right. Okay. Àwọn tí àwọn commentator ni. Àwọn commentator ni. Àwọn commentator tí mo ní kọ́ right mi pé mo fẹ́ fún wọn lówó. Torí mo ń pick àwọn commentators kan tí wọ́n ń support wa. Tó ń support wa. Àtúmọ̀ tó ń tó ṣì sọ pé especially that this amigo, I trust you. Ẹ má fọjáre. Looking at their followers for good 6 years. Ó ń dùn mọ́ wọn náà. Ẹ̀yin ò rí pé wọ́n lè kọ́ àwọn to order. Àwọn èèyàn tún ṣe ṣó pé ẹkọ́ làwọn ajá yín to order. Kọ́yé fọmọ yín jà, kọ́yé fọmọ yín jà, wọn ò dáhùn. Torí nǹkan tó fẹ́ gangan nìyẹn. Nígbà tí èèyàn ní pé mo gbẹ́sẹ̀ sí ẹ lọ́rùn, àwa gan á jẹ́ kó yé yín pé àwa gan gbẹ́sẹ̀ sí gbogbo ayé yín. Gbogbo ayé yín la máa gbẹ́sẹ̀ sí. Ẹ̀yin ní kọ́kọ́ lẹ mọ́ bá ṣe ń gbẹ́sẹ̀ sí yàn lọ́rùn. Ta ni yín? Tá ń lẹ́sẹ̀ òṣì, tá ń lẹ́sẹ̀ òfò, tá ń lẹ́sẹ̀ òṣì, tá ń lẹ́sẹ̀ òfò. Tẹ́ ẹ̀dá àwọn ajá síta, àwọn ajá òṣì. I dey go open Facebook fight for Lizzy now now. Make dem wait for ọmọ Edo.
Ọmọ Edo wan talk for Lizzy Anjorin. Ó yá now. Ó yá. Ó yá now. Ọmọ Edo. Ọmọ Edo wọn ṣe wọ́n dùjọ. Ó yá. A máa ní Edo blogger, Edo speaker. Ẹ bá wa follow, ẹ wo àwọn bloggers wa tó kù. Ẹ bá wa list orúkọ wọn. Kí lorúkọ àkúmẹ́ tó wà lábẹ́ Àtúbọ̀tán Àdó tó ṣe àmì tó wà bẹ́ẹ̀? Àtúbọ̀tán Àdó tó ṣe, màámi, ẹ káàárọ̀ mà. Mọ́mí, ẹ káàárọ̀ mọ́mí. Mọ́mí Adébímpé aláṣẹ àdúrà. Ẹ káàárọ̀ màámi. Ẹ má máa send group yẹn sí mi mọ́. Group tó kọ Lizzy Anjorin Lovers of UK. I expect all warriors to go and report that group. Kó lọ report group yẹn, that the group is ẹ̀yin lẹ́mọ̀ kan tó máa fi report group yẹn. So all warriors, if you know you are real warriors, go massively, go and report that Lizzy Anjorin's Lovers UK chapter to cover. Ẹ lọ report ẹ. That group is not meant for Lizzy. The page is not for Yèyé Mesho. Why will you tell me to say something about something? Ẹ wọ, ẹ má ní mí lára jàre. Ẹ máa fojú yín rí nǹkan. Institute yín ò ní sọ fún yín pé kíní yìí kò normal. Ẹ máa wẹ́n tó máa sọ fún yín. Ah. Tí èèyàn bá pe, tí bá ṣe show mi pé I'm for Lizzy Anjorin o, kí n dẹ̀ bọ́tà kí n máa bú Lizzy Anjorin, kò yẹ kí institute yìí sọ fún yín pé ọ̀tá lélẹ́yìí jẹ́ o, kì í ṣe èèyàn Lizzy. Ẹ tẹ bá ti rí page tó bá ti lo fọ́tò Yèyé Mẹ̀ṣọ́, kódà kan kọ́ pé ní Lizzy Anjorin, kọ́ dẹ̀ ń bú Lizzy Anjorin, ó yẹ kí street yìí ti sọ fún yín pé ọ̀tá lélẹ̀. Kò dìgbà téèyàn bá ń sọ fún yín, ẹ máa dúró de èèyàn tó máa sọ fún yín. Ẹ máa ṣe bí ọmọdé jàre ń gbà mí. Ah, mo like ẹ. Ṣé Lizzy Anjorin ló ṣí page yìí? Anybody can open group now. Okay, yeah, it's okay. No, that page is fake. It's fake, please. Okay, I've seen your comments now. That fake is fake. That page is fake. The image kọ́ ló ṣe. Anybody can open a page on her name. You understand? Unfollow that page, that group, or report that group before you unfollow it. You understand? It's not by force. Tẹ́ bá love Yèyé Mẹ̀ṣọ́, look at on page before you follow. Ẹ wo page kẹ́ tó follow. It doesn't mean because you love her now you cannot think. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Send me your account. Send me your account. Let me credit you 5K. I can see you commenting, supporting us. Adesina Oluwabunmi, send me your account number. Let me send money to you now, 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 now. Àwọn warriors lovers, àwọn ìyá alálùbáríkà tó nífẹ̀ẹ́ Lizzy Anjorin láì ṣẹ̀tàn, wọ́n ti fún wa lówó. Wọ́n ti fún wa lówó data. Àwọn bloggers wa, 20 20K mò ń fún wọn. Àwọn commentator, mò ń fún wọn ní 5 5K. Ṣó ti yé yín bí mo ṣe ń ṣe nìyẹn? Àwọn bloggers wa, wọ́n gba 20 20K. Yé, ẹ gbà mí, ta ló send owó sí wa láàárọ̀ yìí? Ó mà ti send owó sí wa. Wow, Ọlọ́run, people love Lizzy Anjorin genuinely. Too much love. Ẹ jẹ́ kí n wo owó kan wọlé láàárọ̀. Ẹ jẹ́ kí n wo ta ló send owó sí wa. Ẹnìkan send 200,000 sí wa láàárọ̀ yìí. Wow, ẹ wo àrí bloggers wa. I need more bloggers. Eh, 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 eh. Àwọn kan ní sí, don't mention the money they are sending you so that ìwúndé kí ló kàn mí. Ẹ̀ bá jẹ́ lọ sí wàhálà tí ń nìyẹn. Owó tó fún mi kì í ṣe owó tèmi, owó àwọn bloggers tán ní kí n fún ni. Ẹnìkan tuntun ti send 200,000 sí wa láàárọ̀ yìí. Ṣò sí ṣe ti rí sìn that people love Lizzy Anjorin. Yèyé Mesho is loved. Yèyé Mesho is love. Yèyé Mesho, you are love. She is loved genuinely, genuinely. Ẹ̀hẹ́n ni ẹ ti sẹ́yìn, ẹ̀jẹ̀ ní sáré ṣe owó fún ẹnìyẹn.
Let me send you your 5K now. You should confirm it, please. Ẹ̀yin bloggers tí mi ti fún lówó, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ pè mí o. Ara ń ta àwọn kan ni o. Yes. Adésínà Olúwàbùnmi ó ti gbé wá 5,000 because I can see your comment everywhere ni o. I can see your comment. Èmi fúnra mi ló ń pick àwọn tó ń comment káìkiri káìkiri. Adesina, confirm that 5K. Confirm it. Mo ti send ó ti wọlé o. Please confirm your account now, now, now. Ẹ̀yin tẹ́ ń comment, èmi fúnra mama pick yín fún ara mi. Ṣó ti eyín? Ẹ̀yin commentators tí mo rí yín tẹ́ ń yà, 5K sent to you. Confirm me. Ẹnìkan, màmá kan náà fún wa 20K láàárọ̀ yìí, bọ̀ ẹ má worry. Ẹnìkan ṣe voice over fún wa láàárọ̀ yìí, ẹ jẹ́ ká fún 2K. 2K ní voice note ẹyọ kan. Lizzy Anjorin UK chapter is fake, is fake page. Please unfollow them. Unfollow the account. Lizzy Anjorin UK chapter is fake account, is fake page. Is haters of Lizzy Anjorin, àwọn ló ṣe account yẹn. Àwọn ọ̀tá Lizzy Anjorin ló ṣe account yẹn. Unfollow that group. Report them. Report their account. Tẹ́ ẹ bá dẹ̀ lè report, ẹ̀yin náà ẹ ṣí fake group. Kẹ́ fi ṣe orúkọ favourite wọn, kẹ́yìn náà máa gbé wọn ṣépè ń bẹ́. Talele, I don't know. Good morning. Ìyá mi, ẹnìkan ta cassette fún mi láàárọ̀ yìí. Ṣe máa gbowó ẹlò? Ẹ káàárọ̀ máa o. Ṣé ẹ máa ṣe fẹ́ gbowó cassette yín ni àbí ẹ ṣe fún wa lọ́fẹ̀ẹ́? Tó bá jẹ́ pé ẹ fẹ́ gbowó cassette, 2K ní cassette ẹyọ kan. So cassette tí yín yìí sì kò wọ 5 minutes, 3 minutes ló wọ̀. So bóyá tẹ́ bá pẹ́ fẹ́ gbowó, 1.5 ni máa fún yín, torí ẹ̀ ṣe kó wọ 5 minutes, 5 minutes cassette. Mo máa marketer ni mí, mo máa ń ra cassette, mo máa ń ta cassette. Cassette yín sìn 3 minutes 33 seconds ni, kò yẹ kí n sanwó fún rárá. Ṣùgbọ́n kó má dàbí pé ẹ dààmú, tó yẹ pé ẹ fẹ́ gbowó, máa fún yín 1.5 máa ná ní. Ṣùgbọ́n tó yẹ pé wọ 5 minutes, máa fún yín 5,000, ẹ sorry, 2,000 cassette kan. But mo mọ̀mọ́ fẹ́ fún yín lélẹ̀, kò ta lẹ́nu. Cassette yín yóò ta, ṣùgbọ́n ọjọ́ mi ẹ jẹ́ kó ta lẹ́nu dáadáa. Kò sí ẹ̀yẹ kí n sanwó, mi ní sanwó fún cassette ilé, kò ta lẹ́nu. Ẹ jẹ́ n tún ṣe voice note fún ẹni ẹ̀. Ìyá ẹ ló, ìyá mi, ẹ káàárọ̀. Cassette tẹ́ ṣe fún mi yìí kò ta lẹ́nu dáadáa, because ẹ̀yin mọ̀ pé ẹ̀yin náà béèrè pé ẹ mọ̀ bóyá ó good enough. Kò ta lẹ́nu. Ẹ ṣe mí kò ta lẹ́nu. Tó bá ta lẹ́nu, màá ra cassette lọ́wọ́ yín 2K. Ṣé ti yẹ yín? 2K ní cassette kan. Tó bá ta lẹ́nu dáadáa, màá rà. Tẹ́ bá lè ṣe márùn, màá rà ní 10K, márùn 10K. Ṣùgbọ́n tí ò bá ti ta lẹ́nu, mi ní sanwó, mi ní sanwó. Tell them to follow me. Ṣé you want to speak for us? Ó dá o. Wọ́n ní ẹ bá wa follow Victoria Ìdọ́rẹ̀ o, láti ìlú Edo, àti ní Edo speaker, Edo supporter, Edo fans. Ẹ bá wa follow wọn o. Yes, mo ti ṣe owó fún èèyàn kan. Ẹ̀yin wo lẹ ń comment tí máa ń rí comment yín? Ẹ̀yin wo lẹ máa ń comment? Ah, Mr. Tunde, yeah, Mr. Tunde náà máa ń comment káàkiri káàkiri. Ẹ send account number yín sí mi kí fún yín 5K. Gbogbo àwọn tó ń comment yẹn, mo máa ń rí wọn káàkiri káàkiri. Àwọn kan máa ń comment tí máa ń rí comment yín káàkiri. Gbogbo ẹ̀yin tí bá ń ti rí comment lọ́dọ̀ àwọn bloggers wa, gbogbo ẹ̀yin tí máa ń rí comment yín lọ́dọ̀ àwọn bloggers wa, gbogbo yín ni máa wọnú inbox yín tí wọ́n máa ní kẹ́ send account number yín sí mi, tí máa fún yín lówó.
Owó data ẹnu ice adé comment o. Ah, mi ò tí ì rí comment yín káàkiri. Ẹ mọ̀ pé àṣẹ ìbẹ̀rẹ̀ new dimension ni, kì í ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. New dimension eléyìí. Ẹ̀hẹ́, ẹni ẹ ti send account number. Gafar Sherifa, ẹ̀hẹ́, Gafar Sherifa, ẹ jọ̀ọ́, ẹ confirm ẹ ò ṣe wà lórí show mi. Ẹ jẹ́ n fún ẹni yẹn voice note.
Account yẹn nìyẹn, tẹ́ bá ti ṣe, ẹni yẹn máa sọ fún mi.
Ṣe wà lórí show mi? Ẹ wá sórí show mi sínsìn, torí mo rántí pé orí péjì kan mo ti lọ inbox yín. Ẹ jẹ́ sáré ṣe owó fẹ́lẹ̀ náà. Me am comment, ẹ̀yin kọ́ lẹ máa sọ fún mi, ẹ̀yin tẹ́ ń comment kọ́ lẹ máa sọ fún mi. Mo lọ ń wo àwọn tí mo ẹ́ irú Gafaru Sherifa yìí, orí blog wa kan ni mo ti lọ rí tí mo ti write ẹ pé kó send owó sí, mo fẹ́ send owó sí, tó wá bá mi. So ẹ̀yin tẹ́ ń comment, èmi máa lọ fún ara mi ni máa pick yín. Ṣó ti yé? 80 ẹ wait.
Why are you not cooking the other?
Hey, ẹlẹ́jọ́ wẹ́wẹ́ lẹ́nu yamayama. 5K. Ẹ̀hẹ́n. Mo ti ṣe owó yín o. Confirm. Mo bọ̀. Mo ti ṣe 5K, ẹ confirm ẹ o. Hello ìyá, mo ti ṣe 5K sí account yẹn pẹ́ nìyẹn kẹ́ni kọ́ confirm ẹ. 5,000 mo ti ṣe o. Gbogbo ẹ̀yin, Adésínà Olúwàbùnmi, have you seen your account? No, I will not call the account number now. Why should I do that? Ẹni ìjà ọba, ẹ fọkànbalẹ̀, mi ìṣọmọdé, ẹ má fọ. Àwọn orúkọ àwọn tó lo fake profile kọ́ máa wọ́ orúkọ wọn kiri. Bọ́lá ìnáni mi náà máa ń comment. Ẹ má worry. Ṣé rí gbogbo ẹni tẹ́ máa ń comment yẹn? Àwọn tó ń comment, àwọn ẹni tó ń comment, tó ń share, tó bá wá ń share ni màá máa fún lówó data for 5,000. But àwọn blogger wa, 20 20K ni wọ́n ń fún wọn. 20 20K bí ṣe wọ́n máa ń yín jẹ́ nìyẹn. Ìwọ tó bá dẹ̀ mọ ọmọ bó ṣe ń send cassette, mo máa ń ra cassette. Tó mọ bó ṣe ń send cassette, tí cassette ẹ ta lẹ́nu dáadáa, màá rà lọ́wọ́ ẹ̀ 2K. Ṣùgbọ́n tí cassette ẹ tó wá gbóná, tó ní backup, Ọlọ́run, mo lè ra 50K lọ́wọ́ ẹ̀. Cassette tó ń rinlẹ̀, tó ní evidence. Kí wọ́n á dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá tó fún wa lówó. Ojú òní tí wọ́n ṣe o, àwọn wọn ò ní kọ́ta lè àpò. Oyèwọlé Ebenezer Maxwell, let me delete you. Má jẹ́ ń bú ẹ o. Rubbish wo nìyẹn? What of me? Ọláyẹmí Sanni, I have not seen your comment, don't worry. Àwọn bíi mẹ́fà mo comment sí lóru mọ́jú. So a sì ní the blogger o. If you can open a TikTok account and be help us to blogging on TikTok, write mi, máa fún ẹ lówó. Write mi, máa fún ẹ lówó. Ìwọ tó bá lè ṣí TikTok account. Okay, Tracy Benson said there is a lot of people commenting on Amori Omolayo TV show as well yesterday. There are some people commenting back to back. I don't understand. Ṣé àwọn warriors lẹ́ ń sọ ni àbáwọn tó ń bú wa? Láwọn tó ń bú Yèyé Mẹ́ṣọ́ mi lẹ́ni wọ́n ń comment. Àbí àwọn tó ń support wa? Kò yé mi ní ìyá mi, ẹ má bínú o. Ṣé àwọn tó ń bú wa ló ń comment? Àwọn tó bá ń comment, ẹ má worry, èmi máa lọ máa wò ó. Àwọn ṣé rí àwọn tí mò ń sanwó fún, àwọn tó ń comment lórí àwọn bloggers wa, àwọn tí wọ́n ń comment fún àwọn bloggers wa, àwọn tí wọ́n bá wa ń share àwọn blogs wa, àwọn ni mò ń sanwó fún tó ń share, tí wọ́n wà òkè. Olórí Adéjọkẹ́, create account number. Ṣé wọ́n ní kẹ́ fún l'account number yín ni? Mi ò ní kẹ́ fún l'account number náà. Ìwọ tó bá mọ̀ pé mo bọ́ ṣe ń blog dáadáa, ìwọ náà máa gùdù bí àwọn ojú tó lé TV.
Bí àwọn àtúbọ̀tán àdótòṣì, bí àwọn.